What are the yardstick used by our leaders in the past to measure and choosing a politician into elective offices? Kí làwọn nǹkan tí ẹ máa ń rí nínú ẹ̀ lára abẹ́kọ̀ọ́ máa ń pìkì ẹ̀yin àgbàdo mẹ́ta ẹ̀kan ẹ̀kan tó?
Ṣe during the time tí táwa ṣe òṣèlú yẹn, lèsì wà nígbà yẹn.
Nígbà yẹn.
Yes, because process yẹn náà wà tẹ̀lé 2016 tí mo lè sọ̀rọ̀ dáadáa. Pé at that time wà láti tó ṣẹlẹ̀ ní pé ó tó di pé o lè lọ sípò kan
Lẹ́fọ̀n mi.
Wà á tẹ̀sí ní fẹ́ ṣe ìjọba.
Wà ní interest.
Yes, pé káwọn àwọn pè ẹ́ wọlá wọlá ní wàá ṣe báyìí ṣe báyìí àtó
Tó bá pè é tí ò bá ní interest nǹkan?
Ẹni tó bá pè tó bá ní tẹ̀sí, á sọ pé òun Àtọ̀pẹ́ òun test ẹ wọ́n tó bá ṣòro test àwọn procedure dẹ̀ wà.
Wọn ò ní force.
Ó bẹ̀rẹ̀ dáadáa pé wọ́n ti lọ láti ṣe gbèsè wọ́n á ṣòro interest, wọ́n á gbọ́ ẹnì bọ̀ ètò márùn mẹ́fà, wọ́n á ṣe screening, àwọn party leader á jókòó, á bèrè lọ́wọ́ ẹ, orúkọ ẹ, báwo ni wọ́n kàn láti pé your passport. So from there, ẹ wọ́n á àwọn èèyàn á jókòó pé wọ́n tẹ̀ sọ pé tẹ̀ tàbí pé but this tàbí pé bí àwọn party jókòó àwọn àti mọ̀ dáadáa. But it's unfortunate these days it was not how it
That Báwo ni wọ́n ṣe rí báyìí?
Well, politically now, ẹ bá ti gbogbo bí ẹ̀kọ́ ṣe pariwo kiri ẹ nígbà tí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ ló ṣe. At the end of the day, láti máa nípa bí bẹ́ẹ̀ ṣe wà pé ẹ tí tọ́ba fẹ́ wẹ̀yìn lẹ́yìn méjì mẹ́ta ti wà mẹ́tẹ́lẹ̀ láti ọmúlẹ̀. Wọ́n á sọ fún àwọn tó kù pé ẹgbẹ́ wa ìfowópamọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìwájú. Lẹ́yìn from there, ó yẹ kéèyàn bá lọ pé láti tó wò yìí. But ẹ wẹ́ ó wò ewu tí àwọn ṣe wá ṣe sí i tí ó ní pé kó máa
Bá bò wá bù lẹ́sẹ̀.
Yọ̀ pọ̀. But whatever ó ti bá ìgbà bá ti dá ṣe.
Bó ṣe rí.
Party supremacy is supposed to be the last thing for any decision about elective position.
A jẹ́ pé kò sí àwọn community leader wọn lẹ́nu nínú ètò ìṣèlú nígbà náà.
Àmọ́ àwọn community leader náà, àwọn tó ń ṣe party yẹn náà.
Community ni wọ́n hàn bó ṣe wà náà sì ní.
A lot of àwọn nǹkan tó ti máa ṣẹlẹ̀ bóyá kò sọ́jà àwọn kan àti down ẹni better this and this and so difference máa wà.
Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọ̀dọ́ tó yára ẹ̀fọ́ political system today in terms of improvement and development. Tàbá sọ̀rọ̀ nípa ìdàgbàsókè àti ìlọsíwájú ní ọ̀rọ̀ òṣèlú ilé ẹ̀kọ́, ṣojú kan lára ni àbá ń tẹ̀ wájú?
Ìṣojú kan náà wà.
Lọ́nà o.
Bó ṣe wà lọ́tún bẹ́ẹ̀ ló wà lọ́sì. Improvement wà lórí àwọn nǹkan tí ò dá, àwọn improvement wà lórí àwọn nǹkan tó dá.
Ẹ lára.
I'm so happy that you have organized this kind of thing. Ṣe ní thuggery ó ti pẹ́ tó ti wà. Wọ́n kẹ̀lẹ́ pé these days ó ti modernize ẹ̀.
Wọ́n modernize
Wọ́n ti improve lórí ẹ̀ dáadáa ju ti àwọn bàbá wọn lọ. Ṣé nígbà tí àwọn bàbá ń sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn tó ti pọ̀ wọ́n pọ̀ wọ́n máa ń àwọn àgbàlagbà. Mo rántí bẹ́ẹ̀ ti sí fáàkọ̀ tí ìyàwó Awólọ́wọ̀ ẹ̀jẹ̀ Awólọ́wọ̀ sí ẹ̀kọ́ yìí. Ọ̀gá ní ẹgbẹ́ wọn. Àwọn SS ló jẹ́ pẹ̀lú kí ló ń lọ AG transform máa ń gbà ẹ̀. SS yẹn wọ́n wá mú tọ́ọ̀tù kan, wọ́n ṣé ìwọ́n fi sọ́mọ́nù jíìpù wa ní solution làwọn súnmọ́ àwọn bàbá yóò lè dàgbà díẹ̀ wà wá yọjú náà.
Máa yẹn ó fẹ́ tẹ̀lé àpẹẹrẹ yìí kọ́ ṣé nìkan fi sọ́mọ́ mọ́tò wọ́n fi lọ. Nínú kọ́ sọ táwọn yẹn sọ pé tí wọ́n bá tún mọ́ àyè lẹ́kọ̀ọ́ máa pa gbogbo ẹ̀ láì pé ẹ má tún lọ so tọ́jú ìtumọ̀.
Ti pẹ́.
Ẹ̀ ara kí ló tà ń ṣe lónìí sí àgbàdo kí ló dé tá à lè ṣe mọ́? Báwo la ṣe ọmọ máa ṣára wa ládàá tá a fi jọ jókòó lálẹ́ tá a fi jọ jẹ ẹ́ pọ̀? It is okay. Kì í ṣètò náà o. Lẹ́kìtì wọ́n lè lọ jẹ́ kí ẹ̀kọ́ wá báyìí kì í ṣe recommendation ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n fáńdì ìyẹn nìkan ní problem tí mo rí jù nípa politics wa náà. This one is my brother, my friend. Ajẹjọ bẹ̀rẹ̀ ní primary school 1960. Me, I'm not a politician, but I have affinity for the other side. But when he was contesting, I will follow him because why? He's my friend. Mo tẹ̀sí nínú mi ò lè wá mọ́ kájà ìgbé wa ní ìdásí. So bó ṣe rí ìwọ̀n ẹ̀ṣẹ̀ ìjọba pé náà pẹ̀lú gbogbo dáadáa olúwa nígbà náà olùtiwa tó ló gbójú o. We have produced profound knowledgeable people. Professor ti ṣe, chairman wa ní chartered accountant ti ṣe, àní ọkọ̀ pé kì í tó lò, àní unity school, àní gbogbo ẹ̀ wà wá university àti polytechnic àbárí.
Ṣé èyí pé progress yẹn ó tó?
Ó lọ. There is one thing tí mo fẹ́ dùn bọ́. Àwọn èèyàn mi sọ pé kò sówó politics gbà yẹn, owó wà bẹ́ẹ̀. Wọn kàn gba salary bí mi. You ask me báwo ṣe mọ̀
Bóòlù ni ṣe mọ̀ láì ṣe olóṣèlú?
Nígbà pé mọ́tò márùn-ún ló wà lẹ́fọ̀ọ́. Àwọn politicians ló ní mẹ́ta.
Nínú mọ́tò márùn-ún tó wà nínú olóṣèlú ní mẹ́ta sí mẹ́rin, ìgbowó ti ró.
Ẹ bá sórí mẹ́ta tó ti rí. Bàbá Richard Babalọlá tí yẹ wà lọ́nà ìsàlẹ̀ apá community bank. Òun lọ̀gá gbogbo wa. Gbogbo àwọn bàbá wọn.
Àwọn ọlọ́pàá òye ló ra mọ́tò ìgbà. Ajẹ́pẹ́ àwọn ìránṣẹ́ ló ń gbòòrò ra mọ́tò ìgbà yìí.
Táìmù òjì.
Àfọlóṣèlú.
Mọ́tò kejì, bàbá òdòlé kàkà yìí. Tó ṣáàjì ẹnì kẹta, bàbá òkè àtìbà tó ṣáàjì, àwọn mẹ́ta nù ní mọ́tò lórí olóṣèlú ẹ̀ bàtà. If there was no money there, where did they get? But wọn ìgbà sálárì bí àwọn eléyìí wọn máa ń rú jẹ lébẹ̀ ìlú àwọn.
Mo fẹ́ ṣe àlàyé ilé pé àlùkọ́kọ́ nínú ẹ̀. Nígbà tí a fẹ́ dìbò ní 1999, èmi akẹ́kọ̀ọ́ bọ̀dá tó ti kú ní ẹ̀gbọ́n Dr. Ọ̀la, ní Dr. Dada, òun tí a mẹ́ta lájọ ṣe primary àṣẹ ní teachers college. Níjọ́ yẹn ẹ̀fọn gbóná pé kò sí tọ́ọ̀tù yẹn, tọ́ọ̀tù wà lọ́dà àgbáyé àti wọnú hall ní teachers college. Bẹ̀rẹ̀ ni pé wọ́n gbé àparò kan náà tó jáde wá tó gbé sílẹ̀.
Àparò.
Lójú títì níwájú teachers college. Bẹ̀rẹ̀ máa ní pípa yìí òjò ti pa lójú òjò mẹkáníìkì ló ń láti pé wọ́n pípa yìí lọ pa àparò yẹn, ariwo ṣẹlẹ̀ lójú títì ó fẹ́ ta ẹ̀ka ṣe nínú hall. Bàtà ṣetán, akẹ́kọ̀ọ́ ló wá wọlé òun second fún primary. Ìgbà yẹn àwọn PDP wọ́n ti lẹ́sẹ̀ tó wọn ò gbọ́jú wọ́n ṣe ní mọ̀ pé wọn àgbẹ̀ ní GBK Àjànàkú Olúwaṣẹ̀san gbogbo tí prominent. Wọ́n wá bá mi pé kí n má bínú o, pé káwọn eight tomato wọn gbé mi tí wọ́n á gbé mi wọn ò ní jẹ́ kí n náwó.
Ta yín gbà.
Àwa àwọn àdìgbò tó kọ́ tẹ̀sán bàtà àdìgbò tán through the use of everything manipulation from the court. Wọ́n mú àwọn tó pẹ̀lú Aláké ds dédédé, wọ́n wá sọ fún mi kẹ́ pé kí n má lè gbà pé àyè wà púpọ̀.
Ẹ̀gbà tí fi ọwọ́ ara ẹ̀ kọ́lé tó tún fọwọ́ ara ẹ̀ tú.
Pé kí n má lè gbà òun wá fún mi láyè pé lóbi ẹni tó ló lè fi lọ́mọ lánàá àbí wọ́n ní òsì lè kà pé ìlú máa wọlé. Pé ní gbogbo ọ̀nà tó ń sọ̀nà tó lè fi wọlé. Wọ́n náà ń nínú ọ́fíìsì. Mo bí àgbà ìwé ló wà lọ́kàn tó mi ò ní mi ò lose pé mi ò lè lose mo fẹ́ ká kọ́kọ́ tẹ̀lé kí ni mo kí ni mo là ká tó ní lọ́kùnrin náà wá fèsì olúwo alọ kóòtù alọ kàkà mi bẹ́ẹ̀.
Wọn ò lè ta nọ́mbẹ̀ yìí, wọ́n á mú òwe yẹn. Gbogbo àwọn tó tẹ̀lé mi fà yẹn tó kọ̀ mọ́ ní mínísà. Ó ti kú báyìí. Ó bá pọ̀ tó kú tó yẹ. This book can thank me. Wọ́n á sọ pé àwọn olóṣèlú fẹ́ ká lọ bí àyè ló ká dúró. Bàbá tó ti kẹ́ dáadáa ní ìpínlẹ̀ pọ̀ ọmọ àtúnyẹ̀ náà. Ṣé o ní lè sọ fún mi? Tó gbàdá wá tí wọ́n ṣe àyè àtẹ́tẹ́ lọ, ó ní by all means, ó ní education secretary, ó ní òun lọ́nà àfẹ́ lòdì.
Àfihàn ẹni.
Wọ́n gbé àpàtẹ síta nígbà tí ń ṣe yẹn ní òmòdó ọmọ kan dájú wà ní sùkúl ní padà lẹ́nu iṣẹ́. Ọlọ́run lẹ́yìn iṣẹ́ Ọlọ́run fúnra ìpín ìjọba ìta wọn. Mo gba bí àmì ìtúbọ̀ bá wọ́n káńsù rẹ̀ ní wọ́n ní mo tó parí iṣẹ́ nìyẹn. Ẹnìkan tó wá bá mi ṣe wọ́n tó gbà mí padà. Gbogbo owó tí mo ní mi ò gbà láti gbà wọ́n sọ fún gbà pé asáwọn ṣiṣẹ́ yẹn lọ àṣẹ ìtàbílò wọ́n mú un pé oṣù education secretary. Lórí òṣèlú, tí a bá ní sùúrù àti òṣèlú wa ń bọ̀.
Ìbéèrè ọ̀yà ẹ bá ń fún wọn máìkì. Bẹ́ẹ̀ni. Ẹ àfikún ní ṣe. Bẹ́ẹ̀ni, àwọn àti ìlú pọ̀ náà bẹ́ẹ̀.
Ohun tí bàbá wa sọ lẹ́ẹ̀kan yẹn, bàbá wa Pásítọ̀ Àjàyí, ó gbọ́dọ̀ ti wà fún dáadáa ìlú Ẹ̀fọ̀n Aláàyè. Bí wọ́n selection àwọn ni, bí wọ́n ṣe census àwọn ni, bàbá dáadáa ni. Wọ́n dúró kí Ẹ̀fọ̀n kí ó dáa lọ́pọ̀lọpọ̀. Nígbà táwọn ṣe lára kọ́kọ́, táwọn ṣe lára kọ́kọ́, ìbò Ẹ̀fọ̀n ní èkó ẹ̀sán àdúródè torí à ń make sure pé àwa ló máa first. Wọ́n á ti plant wa sí ìlò, wọ́n á plant àwọn kan síta ìgbó tàwẹ́. Tọ́ba ti ń bọ̀ wọ́n láti kọ́kọ́, wọ́n á dúró pẹ̀lú èyí o. Èyí á dúró pẹ̀lú tàwẹ́. Àwọn ìbá ti bọ̀ iye báyìí ní àwọn ètò ẹ̀sìn ní o. Ẹ̀fọ́ àwọn ọmọ sọ́mọ́ àdọ́gba ara. Bàtà máa gbé ìlú Ẹ̀fọ̀n dé. Kò fínísì kò sí gbogbo bọ́tọ̀ mẹ́ta. Bàbá ìwà yìí náà sábà pàtó àwọn ọ̀gá ìwà yìí náà Olúwa tó lọ́ra ẹ̀mí yẹn. Ṣé rí ọ̀rọ̀ ìbò ṣe máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kì? Ìbò Ẹ̀fọ̀n, àwa pásítọ̀, àwa wòlíì, ànípa níbẹ̀.
Ẹ̀sùn ń bọ̀ lọ.
Ó sì bọ̀.
Ẹ láti
Wọ́n bá wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ìran, ibẹ̀ ló ti máa sọ̀rọ̀.
Òun nìkan.
Ìran tó ká èyí gangan. Màá dẹ̀ máa lọ pàmò sáǹsì àwọn tá a fi hàn pé ìlú ló máa dé. Àwọn ìwọ tó ní wọ́n tẹ̀ nìkan nígbà kan, ó ń tẹ̀ kó bọ̀, àìró pọ̀ lẹ́yìn ẹ̀ tó ń tó tó ń yọ̀. Káàmù lẹ́lẹ̀ ti wọlé, Olúwa ní kò wọlé. Ah, ìgbà tí mo délé mo gbàdúrà, Olúwa ní kò wọlé. Kí ló sì ní kò wọlé? Olúwa ní bó tó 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 lẹ́ẹ̀kan yẹn. Ìgbà tí àbá ètò kú pé kò sí ìgbàlá bàbá rẹ̀.
Kò ṣe kí ni?
Kò sáyé ìgbàlá, kẹ̀kẹ́ pé ìgbàlá.
Kò ṣe kí bàbá.
Ẹ̀ kó kẹ̀kẹ́ méjì dáyé tó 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 yọ̀, ó lẹ́bi tí wọlé. Olúwa ní kò yẹ ẹ̀sìn ìgbàlá àbá rẹ̀. Tí ó rẹ̀ ẹ̀sìn ìgbàlá rẹ̀. Àtúgbọ́ bí ìdí òní ó gbọ́dọ̀ sùn fún ẹ̀yìn ẹ̀ kò mọ̀ wọlé o. Ìgbà tó sì kò tó wá tá wá ní kó bá lè wà tó fi sọ. Nígbà tó sọ fún mi nìyẹn. Nígbà tó bá wọlé tiẹ̀, ṣe láwọn á pè ọ́ kó wá jòkó. Ìgbà tó sọ wọlé òótọ́, wọ́n ò dìbò, wọ́n pè kó wá jòkó ní ẹgbẹ́ wọ́n fọlọ́run.
Àbáyé àgbò ẹ̀fọn yóò ní bàjẹ́. Mo ti kẹ́kọ̀ọ́, mo ti fi ìgbà sílẹ̀ láti ní ìmọ̀ nípa ètò bó ṣe ń ṣe a lot of things lẹ́pọ̀. Starting for politics, ọ̀gá mi ọ̀fẹ́ yìí sílẹ̀, mo ní ọ̀gá mi ṣòṣèlú, comrade ní ṣòṣèlú. Orí kò sọ̀kà tó jẹ ní sẹ́ẹ̀lì.
Gbèsè gbèsè.
Yóò ní mọ Dáfídì, wọ́n délé wa lórí. Kẹ́nìkan tí mo bá ṣe ni pé nígbà yẹn tí àwọn bàbá wa ń sọ̀rọ̀ lórí. Nǹkan tí mo tọ́jú rẹ̀ aláìsí pé kẹ́ni káńsù tá a gbà yìí, tá a bá ti ní ìtẹ̀síwájú kan, there will be adverse effects. Adverse effect tí káńsù tá a gbà, òun ni gbogbo nǹkan tá à ń rí. Agbára rẹ̀ gbàdúrà pé kọ́rọ̀ jẹ́ ká gba káńsù, àdúrà wa gbà. Tó tí ìpèníjà yìí bá wá wá ní àkókò yìí, dandan ni fún wa gẹ́gẹ́ bí ọmọ ìlú Ẹ̀fọ̀n tó fẹ́ rere ìlú yìí láti dojúkọ ìpèníjà. This is not the first time. Ṣẹ́ni, I will not stop saying the facts, nothing but the truth. Bàbá ti sọ̀rọ̀ nípa spirituality, ẹ̀yin náà sọ̀rọ̀ nípa ẹ̀ka pépà ẹ̀jọ̀. If Fáyẹmí tó bá tó bá ṣe Láti má ṣe forensic kò ní iléeṣẹ́ fún wọn. Take it or you will leave it. Ṣé ẹ rí, the law helps to do a lot of things. Ṣé ẹ rí politics of Ẹ̀fọ̀n yesterday as a sort of surprise in palace. Nǹkan tí mo discover ni pé ẹ̀tanú ọmọ ta nìyẹn. Nǹkan tó ń tẹ̀sán fún nìyẹn o. Praise the Lord. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣé ẹ rí ọ̀nà kan ẹ̀fọ́ fi lè tẹ̀síwájú lórí ọ̀rọ̀ pé à ń dìbò? A ti gba a ti sọ kọ́ balùwà nù àti ohun àmúyẹ. Àwọn tó yẹ kó wà nílẹ̀ kò sí bí àwa náà èèyàn lè wá because we don stop talking. A dẹ̀ máa make sure máa change turn the table around. Ọlọ́run tó túbọ̀ ràn wá lọ́wọ́. Nígbà tí ilẹ̀ ẹ̀fọ́ bá dé aṣojú ẹ̀mí wa. Àwọn tó ń decide pé wa wọn ò sí bíbá.
Tí wọ́n bá ìdíjọ́ tiwa wà lọ́wọ́.
Lẹ́yìn, I'm expecting somebody like Adéọba. I'm expecting somebody like Olamide Atiba. I'm expecting Ọ̀túnba Bisi Kọ́láwọlé. I'm expecting some of them.
Tàbí bẹ́ẹ̀ tí a ṣe ọ̀rọ̀ tó wà wọ́n.
Wọ́n ti jẹ́ beneficiary lórí ọ̀rọ̀ council council. Yàrá Ọlọ́run tó bọ̀ máa ràn wá lọ́wọ́. Táwọn fẹ́ kí ẹ̀fọ́ ẹ̀sọ̀rọ̀ tó lẹ́ẹ̀kan. Ẹni àlè ní túrísì yẹn mọ́ àti pé àlè ní àjọṣepọ̀ mọ́.
Tó tọrọ wọn.
Praise the Lord.
Kí nìdí?
Ẹ jẹ́ kí n sọ ìdí tó fún yín. Ṣé ní káàsì tá a gbà yìí fún ìtẹ̀síwájú wa? Now, ìbò tó ń dìde pọ̀, owó pọ̀. Ìbò tá à ń dìde pọ̀ 10,000. 100 polling la ní gbogbo ẹ̀kọ́ ti dé fún ara. Lẹ́kọ̀ọ́ sí APC, PDP, ẹgbẹ́ political party fún àlékún lẹ́nu ẹ̀ ti tẹ̀ kóra wọn jọ ní. Gbogbo wọn là ń bá sọ̀rọ̀. Tó kò sí dáàbò bàbá yìí lọ́wọ́ tó gbà bàbá tó láti wà lọ́wọ́ tó sì wà. Bọ́lá ò ní sàṣẹ́yìn àdìgbò ìtọ́lẹ̀ títí ẹ̀kọ́ yóò fi dára. Ṣé ẹ rí pé àlè sójú kẹ̀kọ́ yẹn? Ọ̀kẹ́ ṣé ká lọ gbà kílà? Lórí àṣà olóògbé yẹn recent time.
Gbèsè wọn ni wọ́n sọ.
Recent time kílà now. Recent time ní àwọn yẹn ṣẹlẹ̀. Now a lè dìbò sójú kan, a lọ sí ẹ̀sùn ẹ̀ house of senate. Ṣé wàá rí
Ẹ ìgbà tí wọ́n gbé ọmọ ìlú Agẹ́gẹ́ bí gómìnà ṣe ìdìbò sójú kan.
Ẹ̀dúró àti àwọn ilé oṣù.
Wọ́n mọ̀ ọ́n lójú.
Ọlọ́wọ́ náà wọ́n lọ́wọ́. Àwọn àti ilẹ̀ ẹni kan tí mo kà tí mo ń tà yẹ. A lè dìbò sójú kan, a lè bá dìbò sójú kan lórí ọ̀rọ̀ káńsù. Wọ́n gbé ọ̀gá mi ní káńsù ní wọ́ọ̀dù mi, ó gbé mi ní káńsù ní wọ́ọ̀dù mi. Bí bá ṣe dáadáa, àwọn èèyàn mi lè dìbò fún mi. Ṣùgbọ́n tí mi ò bá ṣe dáadáa, tó bá wá gbé ìbò mi, ayé àjẹpọ̀ tó náà gbé ìbò mi, jàgídíjàgan yẹn ló ṣèlú. Àwọn ọmọdé ti díẹ̀ sílẹ̀ pé láti gba ìwáṣẹ̀ ní jàgídíjàgan ti wà. So àwọn ọ̀dẹ̀ tí ilẹ̀ láti kúrò, àwọn ọ̀dẹ̀ tí ilẹ̀ láti kúrò nígbà tí APC wà gọ́ọ̀mẹ̀ntì ayọ̀ayọ̀ ní 2010 tí Fáyọ̀ wà gbàgbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ẹnikẹ́ni ò gbọdọ̀ wọlé, ẹnikẹ́ni ò gbọdọ̀ wá jáde, wọ́n fàṣẹ ìbò dáadáa. Ṣùgbọ́n èmi Ọládẹ́rẹ́ ti ṣe gẹ́gẹ́ bí ọmọ ogun PDP nígbà yẹn, àyẹ̀wò wọlé pọ̀ lẹ́kọ̀ọ́ yẹn, bá tiẹ̀ lọ.
Gbèsè.
Praise the Lord. So ó bí ìgbé economic sensitization across the board. Ká lè ṣe é kí àlàáfíà kó jọba. So ìgbẹ́ tí wọ́n ní ni pé a sì lè dìbò wa ní àwọn ètò connect House of Representatives, House of Assembly, a sì lè dìbò sójú lọ. Ẹlẹ́tọ̀ jẹ́ ti ẹlẹ́yàmẹ̀yà House of Assembly. Ẹ lọ bàbá ẹ̀ka ní àjálẹ́ ẹ bá pè ní kí ni ìgbà dìde kí ni ìgbà dìde ìbò assembly ẹ̀kọ́ wọ́n lè dìbò yìí wọ́n ti lè ọkọ̀ kálukú wọlé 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 gbogbo wa lálẹ́ tọ́lọ́ tọ́lọ́ tó bá délé bàbá ẹ̀kọ́ sí lóore ẹ̀ ọmọ ká ní mí.
Ẹ̀ṣọ́.
So ẹni ká kíyèsí ẹ̀jẹ̀ kan Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ìṣẹ́jú kan ló kù.
Ṣé ní ti Jésù jáde wá sábà sọ̀rọ̀ lórí nípa merit? Merit politically kò work because mo sọ̀rọ̀ nípa party supremacy.
Ní ìdènà.
Merit ní politics kò work. Most time àwọn ACN àti ẹ̀kọ́ kàlẹ́ndà wọn ní bó bá ṣe dé sí ló máa tò sí. PDP èyí mo lè sùn, mo lè sùn láì bí mi ṣe sùn lálẹ́ òṣèlú mọ́ ìlà, mo lè sùn kí jí wọ́n lè mọ́ rí.
Kó o bá ti wà lọ́rọ̀.
Ní bá ti dìbò tó wà lọ́wọ́ mi tí bá merit ẹ̀ Now, party supremacy ló ń pọ̀ mọ́ consensus tá à ń sọ. A lè dìbò lálẹ́ àná lára mo lè wọlé election bá di primary election káfí kí ẹ̀sìn káfí káfí tó lọ lò ó ti ṣẹlẹ̀ lẹ́fọ̀ọ́ ní. Lẹ́yìn tó ṣe fún kò gbúdọ̀ kú sí ẹni tó ṣe fún perseverance, because of the perseverance, consistency ló ń jẹ́ kéèyàn débi tó ń lọ àti àfojúsùn. Tí mo bá díje lẹ́fọ̀ọ́, mo máa sọ ní gbogbo ìgbà. Àwọn lè má involve country, but mo ti ṣe gọ́ọ̀mẹ̀ntì ètò ìjẹ́jẹ́ I live in Ekiti State, so we can challenge all authority and objective.
Ọ̀rọ̀ yẹn ní ṣókíṣókí.
Ẹ ṣe púpọ̀. Ọ̀rọ̀ yẹn kú tèmi ni wípé ọ̀rọ̀ do or die affair ká kúrò.
Ṣó lè kúrò?
Ó lè kúrò because a lè kó ní táìmù wa. Èmi tẹ́lẹ̀ ẹ̀mí kan nígbà tí mo lọ ṣe kẹta yẹn, èmi lóye tó ṣe sẹ́kì local government. Gómìnà sọ adó pé báyìí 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 o, ṣùgbọ́n kò ṣeé ṣe láti mi ò tẹ̀ bínú. At the end of the day, ipò tó fún mi ó wá ju ipò tí kò lè gan lọ. Tí ìbá ṣe pé gọ́ọ̀mẹ̀ntì jẹ́ àkùlàfẹ́ over 2,000 teachers to
Okay.
Orí tí la fi lọ́nà òṣèlú orí ìlú wa ni. Nǹkan tí mo máa fi dùn ní ìfẹ́ yàrá lábẹ́ dáwó ní kí ẹ̀kọ́ dára. Ọlọ́run wá pé síwájú bàbá yẹn ní káńsù síwájú bàbá ká máa dìbò ńbẹ̀ láti lè tún ìlú wa ṣe. Ẹnikẹ́ni tí a bá fẹ́ dìbò fún kó ní lọ́kàn pé kí ọ̀rọ̀ ìlú Ẹ̀fọ̀n, ojú ọ̀nà, omi, iná, àwọn ètò ẹ̀kọ́ táwọn tá a máa ṣe ètò ẹ̀kọ́ táwọn ọmọ primary 1, 2, 3, 4, 5 wọ́n máa ń lo ìwé ọ̀fẹ́ ní allocation tó ń wá sẹ́fọ̀ fún ọ̀fẹ́ tó dẹ́kọ̀ ẹgbẹ́ tó débẹ̀.
Ṣé alábàá?
Ẹ ó wà ní ìgbà tó kọ sí yìí federal allocation ó ní kó sell out kí owó local government kan fún wa lọ. Politics apart, the federal government wọ́n mú ṣe àti wọ́n bí about 39%, wọ́n mú ti state. Nígbà tí mo ṣe education secretary, owó tó wà fún education, wọ́n ní owó wọ́n mú ẹ̀fọ́ sí méjì, wọ́n ní ẹ̀ma bàdó. Yes, I was the chairman of chairman. Mo lọ bá chairman mi gbà yẹn, ọmọ ọ̀dọ̀tún. Mo ní allocation mo ní ẹ̀kọ́ ní láti kò lọ, mo ní kí n má sọ̀rọ̀ láti gbà yẹn láti 1990. Ìfẹ́ tẹ̀ gbé program tí bá fẹ́ràn ẹ̀mí kejì tábà tó nǹkan tó bá gbà mi ò ní sọ pé kókó náà so ká fẹ́ràn ra wa. Most of us dára bí Christian ni wá. Matthew 22, I think it's verse 37, ó ní ìfẹ́ káfẹ́ ọmọ lọ́wọ́ bí tọkọtọkọ wa. Ó ní èyí gbogbo àwọn òfin yòókù lọ́wọ́ tí o bá ti fẹ́ràn ra gbogbo nígbà nígbà bí ibi àti kò ní necessary tí a bá jẹ́ olùkọ́ bá jẹ́ kó bí ọmọ lọ́wọ́, congratulations. Tó bá dún next week, ó tún lè bá yóò náà lọ́wọ́ pẹ̀lú ìsọ̀ṣùwọ́n mi.
Ṣé fẹ́yẹ̀ náà ṣe wà láàrin wa báyìí?
Sáà.
Ṣé fẹ́yẹ̀ ṣe wà láàrin wa lẹ́kọ̀ọ́?
Kò sí.
Bóun la ṣe wá lè dàgbà?
Ẹ o, àmì máa sọ ní ráàmù yìí báyìí.
Ẹ ṣe gan. Ẹ bá pàṣẹ fún ọ, ẹ bá pàṣẹ fún ọ bàbá yìí. Bàbá àgbáyé àtàlẹ́ ọ̀rọ̀ ìlú ní àná. Ó yá àṣẹ ní ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣe gan. Ẹ bá pàṣẹ fún ọ dáadáa. God bless you. Yes.
Olúọmọ Federation.
A round of applause for